Àwọn tí wọ́n tún bá sọ̀rọ̀ ńgbà yẹn tí wọ́n kọ́kọ́ wàásù ìhìnrere Kristi fún, ọ̀pọ̀lọpọ̀ wọn rí bí Jésù Kristi ṣe kú. Nítorí náà kò ń ṣe nǹkan tó jẹ́ pé àwọn ń sọ fún wọn kí wọ́n gbàgbọ́. Nǹkan tí wọn ò rí òun ni bí Jésù ṣe jíǹde. Ìyẹn ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé ìyẹn fi nílò ìgbàgbọ́, àti pé ìgbàgbọ́ nínú ìyẹn ló ń fúnyàn ní ìgbàlà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. Dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí agbára tó wà nínú ọ̀rọ̀ yín láti lè sọ wá di olùṣe rẹ̀. A gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa ní ojú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí okun àti agbára tó ń fi inú ọ̀rọ̀ yín ṣe ibùgbé kó lè jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ta ní láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Èyí náà ni àṣekágbá ẹ̀kọ́ yìí tá a pè ní ìgbọ́wọ́lé àti iṣẹ́ ìránṣẹ́. Oríṣiríṣi nǹkan láti bára wa sọ nínú ẹ̀kọ́ yìí. Àmọ́ sì fẹ́ ṣe bí àgékúrú àwọn nǹkan tí a ti bára wa sọ nínú ẹ̀kọ́ yìí. Ara nǹkan tá a ti sọ òun ni wípé gbogbo wa pátápátá la ní iṣẹ́ ìránṣẹ́. Wípé kò ń ṣe iṣẹ́ ìránṣẹ́, kò ń ṣe fún àwọn kan tó jẹ́ pé a wò wípé bóyá wọ́n jẹ́ ẹni tó jẹ́ wípé ó ń dúró níwájú wa ní orí àga wàásù láti lè wàásù ìhìn rere. Kò ń sáwọn yẹn nìkan ni wọ́n ní iṣẹ́ ìránṣẹ́. Oríṣiríṣi iṣẹ́ ìránṣẹ́ ni Ọlọ́run lè pè wá sí. A sọ nípa ìpè náà wípé ìpè kan wà tó jẹ́ wípé gbogbo wa pátápátá la ní. Ìpè kan wà tó jẹ́ pé àwa gangan fúnra wa, ìpè ọ̀tọ̀ tó jẹ́ wípé àwa nìkan ló wà fún, tó jẹ́ pé Ọlọ́run fẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́ lò wá fún. A ó sì rí i pé tá a bá sọ pé Ọlọ́run pè èèyàn, Ọlọ́run pè èèyàn fún iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìránṣẹ́. Mo ti sọ ìtumọ̀ iṣẹ́ ìránṣẹ́ nínú àwọn ẹ̀kọ́ tó kọjá. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ tẹnumọ́ jù lónìí, ara nǹkan tí mo fẹ́ tẹnumọ́ jù lónìí níparí ẹ̀kọ́ yìí, ó ní wípé ó túmọ̀ sí wípé iṣẹ́ kan wà tọ́lọ́run fẹ́ ká ṣe. Iṣẹ́ kan wà tọ́lọ́run fi rán wa tá a bá sọ wípé iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà ó ṣe pàtàkì kí a mọ iṣẹ́ tọ́lọ́run fi rán wa. Ṣé ẹ mọ̀ wípé tí wọ́n bá rán èèyàn níṣẹ́, téèyàn bá béèrè àlàyé nípa iṣẹ́ tí wọ́n fi rán èèyàn, ó ṣeé ṣe kéèyàn ṣiṣẹ́ yẹn jẹ́, àní ṣiṣẹ́ jẹ́ lórúkọ Jésù. Nítorí náà ló fi ṣe pàtàkì ká béèrè lọ́wọ́ ara wa wípé iṣẹ́ wo gangan ni a fi rán wa. Ṣé ẹ mọ̀ wípé mo máa ń sọ fún wa wípé iṣẹ́ kan náà lọ́lọ́run fi rán wa. Mo sọ bẹ́ẹ̀ nínú ẹ̀kọ́ yìí, nínú ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. Nígbà tá a bá sọ pé iṣẹ́ kan náà lọ́lọ́run fi rán wa, iṣẹ́ kan náà lọ́lọ́run fi rán wa, gbogbo wa pátápátá iṣẹ́ kan náà ló fi rán wa. Ṣùgbọ́n ìpè wa lè jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ pé máa ẹ kí wá ní ìyàtọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ àti ìpè yẹn, máa sọ ìyàtọ̀ ní ìsìn. Iṣẹ́ ìránṣẹ́ táwọn pé Ọlọ́run fi iṣẹ́ rán wa, Ọlọ́run fi iṣẹ́ rán wa, ó túmọ̀ sí pé iṣẹ́ kan wà tó yẹ ká jẹ́. Iṣẹ́ tó sì fẹ́ ká jẹ́ iṣẹ́, ẹ má gbàgbé pé mo sọ fún wa wípé bákan náà ni, iṣẹ́ kan náà ló fẹ́ ká jẹ́. Ṣùgbọ́n ìpè ó kọjá wípé Ọlọ́run fẹ́ ká jẹ́ iṣẹ́. Ìpè ní í ṣe pẹ̀lú iṣẹ́ tó ti pè wá sí, ibi tó ti fẹ́ ká jẹ́ṣẹ́ yẹn, ọ̀nà tó fi ẹ ká tí ó fi sọ pé ká gbà jẹ́ṣẹ́ yẹn, àwọn tó rán wa sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn ni wípé nǹkan kan pàtó tó ní í ṣe pẹ̀lú ọ̀nà tá a gbà jẹ́ṣẹ́ yẹn, ó ní ìpè. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nínú ìwé Iṣẹ́ Àwọn Àpòstélì orí 13 tí mo máa ń tọ́ka sí nínú ẹ̀kọ́ yìí, nígbà tí Pọ́ọ̀lù àti Bánábà fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wọn, wọ́n ní pé ya Pọ́ọ̀lù àti Bánábà sọ́tọ̀ sí iṣẹ́ tí mo ti pè wọ́n sí. Ìpè là ń sọ ń bẹ̀ yẹn, iṣẹ́ tí Ọlọ́run pè wọ́n sí. Nítorí náà ìyàsọ́tọ̀ tí wọ́n yà wọ́n sọ́tọ̀ yẹn, ó ní í ṣe pẹ̀lú ìpè tọ́lọ́run ti pè wọ́n. Ìyẹn a ó sì rí i pé ìpè tọ́lọ́run pè òun ní pé kí wọ́n lọ sáàrin àwọn aláìkọlà láti lọ wàásù ìhìnrere. Ìhìnrere kan náà tó ń wàásù, òun náà ni Pétérù ń wàásù o. Ṣùgbọ́n Pétérù Kò ní ìpè tí Pọ́ọ̀lù ní, nítorí pé ìpè tí Pétérù ní pé kó wàásù ìhìn rere kan náà, iṣẹ́ ìránṣẹ́ kan náà yìí, kó wàásù ẹ̀ fún àwọn ìkọlà, ṣùgbọ́n kí Pọ́ọ̀lù wàásù ẹ̀ fún àwọn aláìkọlà. Nítorí náà iṣẹ́ ìránṣẹ́ kan náà ni, iṣẹ́ ìránṣẹ́ kan náà ni, ìpè wọn kàn jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, nítorí pé ọ̀nà tí wọ́n ó gbà jẹ́ṣẹ́ yẹn àti ibi tí wọ́n ó ti jẹ́ṣẹ́ yẹn ó lè yàtọ̀, ó lè yàtọ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nígbà tí lẹ́yìn ikú Júdásì, tí wọ́n fẹ́ fi ẹnìkan rọ́pò rẹ̀, tí wọ́n yan Màtáyà láti rọ́pò Júdásì, nǹkan tí Pétérù sọ òun ni wípé kí àwọn yan èèyàn kan tí ó kópa nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Nítorí náà iṣẹ́ ìránṣẹ́ kan wà tó wà fún ìjọ, tó wà fún gbogbo wa pátápátá. Iṣẹ́ tọ́lọ́run fi rán wa, iṣẹ́ kan náà ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé téèyàn bá ń ṣe ìgbáradì fún iṣẹ́ ìránṣẹ́ láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ kan, bóyá ìjọ kan la fẹ́ bẹ̀rẹ̀ níbì kan ni o, tàbí a fẹ́ bẹ̀rẹ̀ ìpè kan tí Ọlọ́run ti pè wá sí láti ṣe. Ọ̀kan nínú nǹkan tá a máa béèrè lọ́wọ́ Ọlọ́run kì í ṣe wípé iṣẹ́ wo ló mo fẹ́ jẹ́ tàbí iṣẹ́ wo ló yẹ kí n jẹ́. Iṣẹ́ tọ́lọ́run fẹ́ ká jẹ́, ìyẹn ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́ Bíbélì, nítorí pé iṣẹ́ kan náà ló fi rán gbogbo wa, ó sì ti wà nínú Bíbélì. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé gbogbo wọn pátápátá nǹkan kan náà ni gbogbo wọn ń wàásù, nítorí pé iṣẹ́ kan náà lọ́lọ́run fi rán wa, ni Jésù Kristi fi rán wa, iṣẹ́ kan náà ni. Ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ó máa fi jẹ́ṣẹ́ yẹn ó lè yàtọ̀. Nítorí fún àpẹẹrẹ ní ìsìn, àwa ń wàásù lórí ayélujára, à ń wàásù lórí rédíò, à ń kọ́ àwọn ọmọ Ọlọ́run ní èdè Yorùbá, ní ìyẹn ni pé à ń kọ́ wọn ní Bíbélì ní èdè Yorùbá. Kò ń ṣe gbogbo èèyàn ni ó máa ṣe yẹn, kò ń ṣe gbogbo èèyàn ni ó máa ṣe yẹn. Ṣùgbọ́n nǹkan tá à ń kọ́, nǹkan tó bá wà nínú Bíbélì tá à ń kọ́, òun ni gbogbo èèyàn ó máa kọ́, nítorí wípé kò ń iṣẹ́ yẹn ò ń ṣiṣẹ́ wa. Gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ṣiṣẹ́ ìrànṣẹ́, a gbọ́dọ̀ mú ọkàn wa kúrò wípé bóyá iṣẹ́ yẹn pé bóyá ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ wa. Rárá, iṣẹ́ Ọlọ́run ni. Nítorí náà ẹni tó bá sì wà rán, tó bá rán wa níṣẹ́, ó ní ó sọ iṣẹ́ tó ń rán wa, ó sì ti sọ sẹ́yìn nínú ọ̀rọ̀ rẹ̀, ó ti fi lélẹ̀ ní ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká wo fún àpẹẹrẹ, ṣẹ́mi pé àwọn méjì ni mo fi ṣe àpẹẹrẹ. Ìdí ẹ̀ tó jẹ́ kí n fi àwọn méjì ṣe àpẹẹrẹ yẹn ni Pétérù àti Pọ́ọ̀lù. Ó ní wípé Pọ́ọ̀lù ò sí ń bẹ̀ nígbà tí Jésù Kristi tó ń jẹ́sẹ̀ ìránṣẹ́ nípa ti ara, nítorí náà kò láǹfààní láti gbọ́ Jésù Kristi nípa ti ara. Ó gbọ́ látọ̀dọ̀ àwọn tó rí i lójúkorojú lóòótọ́, ṣùgbọ́n kò ní àǹfààní yẹn nítorí pé kò sí ń bẹ̀. Pétérù wà ń bẹ̀. Nítorí náà a ó ṣàyẹ̀wò nǹkan tí Pétérù wàásù, a ó sì ṣàyẹ̀wò nǹkan tí Pọ́ọ̀lù wàásù, pàápàá jùlọ níwájú àwọn ènìyàn. Oríṣiríṣi ẹsẹ̀ Bíbélì la lè tọ́ka sí o, ṣùgbọ́n mo fẹ́ ká tọ́ka sí díẹ̀. Ẹ jẹ́ ká wo ìwé Iṣẹ́ Àpọ́sítélì orí ìkejì. A fẹ́ wo ìwàásù Pétérù, Iṣẹ́ Àpọ́sítélì orí kejì. Tá bá wo láti ẹsẹ̀ 23, ó ní pé ẹni tí a fi lé yín lọ́wọ́ nípa ìpinnu ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run, ó ní ẹ̀yin mú tí ẹ sì ti ọwọ́ àwọn ènìyàn búburú kàn mọ́ àgbélébùú tí ẹ sì pa. Ẹni tí Ọlọ́run gbé dìde nígbà tí ó tú ìrora ikú, nítorí kò ṣeé ṣe fún un láti dì í mú. Nítorí Dáfídì ti wí nípa tirẹ̀ pé, mo rí Olúwa nígbà gbogbo níwájú mi, nítorí ó ń bẹ ní ọwọ́ ọ̀tún mi, kí a má bàa sí mi ní ipò. Nǹkan tí Pétérù ń ṣe mẹ́rin ni pé àwọn èèyàn ti péjọ ní ọjọ́ Pentikọ́sì nítorí pé wọ́n rí nǹkan àgbàyanu tó ṣẹlẹ̀ níbẹ̀. Nítorí náà ó ń bá wọn sọ̀rọ̀ bí wọ́n ṣe péjọ lọ́jọ́ yẹn. Kí ni nǹkan tó sọ láti inú ẹsẹ̀ tí a kà yìí? Ó ní wípé ó bá wọn sọ̀rọ̀ nípa àjíǹde Kristi. Ó ní pé ní ẹsẹ̀ 24, ó ní pé ẹni tí Ọlọ́run gbé dìde nígbà tí ó tú ìrora ikú. Lẹ́yìn orí kejì yìí, ní lẹ́yìn yẹn ni pé lẹ́yìn ọjọ́ Pentikọ́sì, ó tún ní àǹfààní mìíràn láti bá wọn sọ̀rọ̀ nígbà tí ìwòsàn ṣẹlẹ̀ ní ẹnu ọ̀nà tá à ń pè ní ẹnu ọ̀nà dídára, Beautiful Gate, tí àwọn èèyàn sì tún péjọ, ó tún wàásù fún wọn. Ẹ jẹ́ ká wo nǹkan tó tún sọ fún wọn. Ẹ jẹ́ ká wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 3, ẹsẹ̀ 15 yẹn ní ẹsẹ̀ 25 yẹn, ẹsẹ̀ 25 jàre, ẹsẹ̀ 25, ẹsẹ̀ 25. Ó ní pé ẹ̀yin ni ọmọ àwọn wòlíì àti ti májẹ̀mú tí Ọlọ́run ti bá àwọn bàbá yín dá, nígbà tí ó wí fún Ábúráhámù pé àti nínú irú ọmọ rẹ lè a ó ti fi ìbùkún fún gbogbo ìdílé ayé. Nígbà tí Ọlọ́run jí Jésù ọmọ rẹ̀ dìde, ó kọ́ rán sí yín láti bùsí fún yín nípa yíyí olúkúlùkù yín padà kúrò nínú ìwà búburú rẹ̀. Àpé kí ló tún sọ mẹ́yẹn? Ó sọ ní ó tún wàásù nípa àjíǹde Kristi gẹ́gẹ́ bí nǹkan tí Ọlọ́run ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ìgbàlà aráyé. Nítorí náà, iṣẹ́ tí ó jẹ́ fún wọn nìyẹn. A ti wo àpẹẹrẹ méjì nínú ìwàásù Pétérù. Ìwàásù rẹ̀ míì wà nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10, ṣùgbọ́n ẹ jẹ́ á fi bẹ̀ yẹn lẹ̀. Ẹ jẹ́ ká lọ wo ìwàásù Pọ́ọ̀lù náà, nítorí pé à ń fi àwọn àpọ́sítélì méjì wéra wọn. Ẹnìkan wà ń bẹ̀ tó nígbà tí Jésù wà nípa ti ara, ẹnìkan ò sí ń bẹ̀. Ẹ jẹ́ ká wò, nítorí pé ó ṣe torí pé ẹnìkan wà ń bẹ̀, ẹnìkan ò sí ń bẹ̀, a lè rò pé bóyá nǹkan tí wọ́n wàásù yàtọ̀ síra wọn. A ó sì rí i pé Pọ́ọ̀lù sọ nínú ìwé Galatia orí 1 láti ẹsẹ̀ 17 wípé òun ò lọ bá àwọn tí wọ́n wà nínú Kristi ṣáájú òun. Nítorí náà, nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ gan, kò láǹfààní láti mọ nǹkan tí Pétérù tó ń wàásù. Ṣùgbọ́n ṣé nǹkan kan náà ló wàásù pẹ̀lú Pétérù? Ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 13, ẹ já lọ sí ẹsẹ̀ 32 yẹn ní ẹsẹ̀ 32. Ó ní pé àwa sì mú ìyìn rere wá fún yín tí ìlérí tí a ṣe fún àwọn baba. Ìyẹn, ǹjẹ́ ìyẹn farajọ nǹkan tí Pétérù sọ ní Ìṣe àwọn Àpọ́sítélì orí 3 nígbà tó sọ wípé ẹ̀yin ni àwọn ọmọ wòlíì àti tí ìlérí tí Ọlọ́run bá àwọn baba yín dá, tó wá ṣàlàyé ìlérí yẹn gẹ́gẹ́ bí àjíǹde Kristi kúrò nínú òkú? Ǹjẹ́ ó bá mu? Ẹ jẹ́ ká tún kà. Ó ní pé àwa sì mú ìyìn rere náà wá fún yín tí ìlérí tí Ọlọ́run ti ṣe fún àwọn baba. Kí n tó tẹ̀síwájú mẹ́yìn, ẹ jẹ́ á padà sí nǹkan tí Pétérù tó sọ. Ẹ jẹ́ ká padà sí nǹkan tá a kà tí Pétérù sọ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 3. Ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 3, ó ní pé ẹ̀yin lé ọmọ àwọn wòlíì àti ti májẹ̀mú tí Ọlọ́run ti bá àwọn baba yín dá, nígbà tí ó wí fún Ábúráhámù pé àti nínú irú ọmọ rẹ ni a ó fi ìbùkún fún gbogbo ìdílé ayé. A ó rí i pé nǹkan tí Pétérù pè ní májẹ̀mú, òun náà ni Pọ́ọ̀lù pè ní kíni o, ni Pọ́ọ̀lù pè ní ìlérí. Nǹkan kan náà ní méjèèjì. Ẹ jẹ́ ká wá padà sí ti ìwé wàásù Pọ́ọ̀lù, ìyẹn ní ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 13, tá bá ka ẹsẹ̀ 33 báyìí ní ẹsẹ̀ 33. Ó ní pé bí Ọlọ́run ti mú èyí náà ṣẹ fún àwọn ọmọ wa nígbà tí ó jí Jésù dìde, bí a ti kọ̀wé rẹ̀ nínú Sáàmù kejì pé ìwọ ni ọmọ mi, lónìí mo bí ọ. A ó rí i pé nǹkan tí kí ni Pọ́ọ̀lù ń sọ ńbẹ̀ yẹn, ó ní pé ìlérí tó ń sọ pé Ọlọ́run ṣe fún àwọn baba, báwo lọ́lọ́run ṣe mú ṣẹ? Ó ní nígbà tí ó jí Jésù dìde. Ìyẹn ni àjíǹde Jésù. Ó wàásù àjíǹde Jésù gẹ́gẹ́ bí ìmúṣẹ ìlérí tọ́lọ́run ṣe. Ṣé bẹ́ẹ̀ ni Pétérù ṣe? Ẹ já padà sí inú wàásù ti Pétérù. Ó ní pé ẹ̀yin ní ọmọ àwọn wòlíì àti ti májẹ̀mú tí Ọlọ́run bá àwọn bàbá yín dá, nígbà tí ó wí fún Ábúráhámù pé àti nínú irú ọmọ rẹ̀ ni a ti fi ìbùkún fún gbogbo ìdílé ayé. Nígbà tí Ọlọ́run jí Jésù ọmọ rẹ̀ dìde, a ó rí i pé òun náà sọ wípé ìlérí tọ́lọ́run ṣe fún Ábúráhámù, ìyẹ́ ìsí Pétérù tí Pọ́ọ̀lù sọ pé ìlérí tí Ọlọ́run ṣe fún àwọn bàbá, nǹkan kan náà ni wọ́n ń sọ, torí pé ní iṣẹ́ ìtumọ̀ pé àwọn bàbá Ábúráhámù, Ísákì àti Jákọ́bù ni wọ́n sọ. Nítorí náà wípé ìbùkún wípé ìlérí tọ́lọ́run ṣe fún wọn, májẹ̀mú tọ́lọ́run bá wọn dá, ó ní pé bọ́lọ́run ṣe mú un ṣẹ, òun ni wípé ó jí Jésù dìde. Àwọn méjèèjì, kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n wàásù àjíǹde Kristi. Kó má dàbí pé ọ̀nà kan tí Pọ́ọ̀lù ti sọ nìyẹn. Nígbà tí Pọ́ọ̀lù lọ sí Kọ́ríńtì náà, nǹkan tó wàásù náà nìyẹn. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 15, Kọ́ríńtì kìíní orí 15. Ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ 1. Ó ní pé ǹjẹ́ ará, èmi ń sọ ìyìn rere náà di mímọ̀ fún yín, tí mo ti wàásù fún yín, èyí tí ẹ̀yin pẹ̀lú ti gbà, nínú èyí tí ẹ sì dúró.
Nípasẹ̀ èyí tí a ti gbà yín là pẹ̀lú bí ẹ̀yin bá di ọ̀rọ̀ tí mo ti wàásù fún yín mú ṣinṣin, bí kò ṣe pé ẹ̀yin bá gbàgbọ́ lásán. Nítorí pé síwájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́. Ẹ wọ́n ìgbà ó sọ pé òun wàásù ìhìnrere fún wọn. Ó ní pé nípa ìhìnrere yẹn ni wọ́n fi di ẹni ìgbàlà. Ó sọ pé ìhìnrere yẹn pé nǹkan tó náà gbà nìyẹn. Kí wàá ní ìhìnrere yẹn? Ó wá sọ báyìí. Ó ní pé màá tún ẹsẹ̀ kẹta kà. Ó ní pé nítorí pé síwájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́. Bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, àti pé a sìnkú rẹ̀, àti pé ó jíǹde ní ìjọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. A ó rí i pé kí nìyẹn ń sọ fún wa, ó ní pé nínú ìwàásù rẹ̀ fún àwọn ará Kọ́ríńtì, kí ló wàásù? Ó wàásù nípa àjíǹde Kristi. Nítorí náà, iṣẹ́ wo ni Ọlọ́run fi rán wa? Nítorí pé a ti rí àwọn tó ṣáájú wa, àwọn tó bẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, wípé nǹkan kan wà tí wọ́n ń wàásù, nǹkan kan wà tó jẹ́ iṣẹ́ tọ́lọ́run fi rán wa, òun náà ni ìwàásù. Ìwàásù yẹn ni ìkéde. Ìwàásù àti ìkéde ọ̀rọ̀ kan náà ni. Gẹ́gẹ́ bí mo máa ń sọ pé ọ̀rọ̀ tí wọ́n lò náà ni kẹ̀rúsò. Kẹ̀rúsò nínú èdè Gíríìkì, nǹkan kan náà ló túmọ̀ sí. Ó túmọ̀ sí kéèyàn máa ṣe kéde, kéèyàn máa ṣe kéré o, kéré o, nǹkan tó túmọ̀ sí nìyẹn. Nítorí náà, ìwàásù tàbí ìkéde àjíǹde Kristi, àjíǹde Kristi ni wọ́n ń pè ní péyàn wàásù ìhìnrere. A ó rí i pé lójú wa láyé òde òní, ó lè dàbí ìyá pé ẹ kí wàá ní nǹkan tó jẹ́ tuntun nù yẹn, kákan máa ṣèkéde pé Jésù jíǹde, Jésù jíǹde, Jésù jíǹde. Nítorí náà, gẹ́gẹ́ bí ẹni tó ń wàásù ìhìnrere, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ tó ní iṣẹ́ ìránṣẹ́, tó ń ṣiṣẹ́ ìránṣẹ́, a gbọ́dọ̀ mọ nǹkan tó túmọ̀ sí, tí àjíǹde Kristi túmọ̀ sí nínú ayé àwọn tá à ń kéde ẹ̀ fún, ká lè mọ bá a sì sọ fún wọn nípa ẹ̀. Nítorí pé àkànlè máa sọ pé ẹ wá gbọ́ o, Jésù jíǹde o, Jésù jíǹde o, kì í ṣe ìyẹn, kò ń ṣe nǹkan tí wọ́n sọ yìí ká máa sọ nìyẹn. Nítorí náà, àjíǹde Kristi, báwo la ṣe wá ń kéde ẹ̀? Báwo la ṣe ń kéde àjíǹde Kristi? Àti pé kí ni nǹkan tó túmọ̀ sí? Ṣé nǹkan tá bá mọ nǹkan tó túmọ̀ sí, tá bá mọ̀ túmọ̀ ẹ̀, á mọ̀ bá a ṣe sọ nípa ẹ̀ fáwọn èèyàn. Kí ni nǹkan tó túmọ̀ sí? Kí ni nǹkan tí àjíǹde Kristi ṣe? Ẹ jẹ́ ká lọ sí inú ìwé Róòmù, ìwé Róòmù orí 4, ẹsẹ̀ 25 yẹn ní ẹsẹ̀ 25. Ó ní pé ẹni tí a fi tọrẹ ẹ̀ṣẹ̀ wa, tí a sì jíǹde nítorí ìdáláre wa. Ìyẹn ni wípé ó sọ wípé àjíǹde rẹ̀, àjíǹde Kristi, àjíǹde Kristi, kí ló wà fún? Ìdáláre. Ìdáláre ìyẹn ni pé ó ní àmì wípé ìdáláre wà fún gbogbo ènìyàn ní àjíǹde Kristi jẹ́. Nítorí náà, tá a bá ń sọ̀rọ̀ nípa àjíǹde Kristi, kí ni nǹkan tá à ń sọ? À ń sọ nípa ìdáláre èyí tó ń wá látọ̀dọ̀ Ọlọ́run fún ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú Jésù Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé ẹsẹ̀ tá a máa ń lò yẹn láti wàásù ìhìnrere, ó jẹ́ ẹsẹ̀ tó jẹ́ wípé ó dára lọ́pọ̀lọpọ̀. Tá a sọ pé ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 3 ẹsẹ̀ 16 sọ pé nítorí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan so fún ni. Ìyẹn ló ń sọ nípa kí ni o? Ikú Jésù. Wípé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí náà, ìgbàgbọ́ nínú iṣẹ́ Ọlọ́run, ó sọ wípé Ọlọ́run fi ọmọ bíbí rẹ̀ nìkan so fún nìyẹn ní iṣẹ́ tí Ọlọ́run ṣe. Nítorí náà, tá a bá gbàgbọ́ nínú iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ṣe, ṣe ìpọ̀ Ọlọ́run ló jí Jésù Kristi dìde, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀ sí wa o? A ó di ẹni ìgbàlà. A ó di ẹni ìgbàlà. Nítorí náà, nínú ìwàásù ìyìn rere, à ń sọ nípa ikú àtàjíǹde Kristi. Tó yẹ pé ẹ̀yin tẹ́ bá ṣàkíyèsí nígbà tí mo ka ìwé Kọ́ríńtì kìíní orí 15 yẹn, a ó rí i pé ara nǹkan tí Pọ́ọ̀lù sọ pé òun wàásù fún wọn ni pé òun sọ fún wọn nípa bí Jésù Kristi ṣe kú, bí a ṣe sìnkú rẹ̀ àti bó ṣe jíǹde. Ó sọ pé ìyìn rere tó ń wàásù fún wọn nìyẹn. Nítorí náà, nínú ìwàásù ìhìnrere Kristi, à ń sọ nípa ikú àtàjíǹde Kristi, àbí? Ṣùgbọ́n kí ni nǹkan tó ń fún àwọn èèyàn ní ìgbàlà? Ìgbàgbọ́ nínú àjíǹde Kristi ló ń fún àwọn èèyàn ní ìgbàlà. Òun náà ni ó ń fún wọn ní ìdáláre, nítorí pé ìgbàlà, ìdáláre, nǹkan kan náà ni. Òun ló ń fún wọn ní ìdáláre. Kí ló fà á? Ìdí ẹ̀ ni wípé a ò nílò ìgbàgbọ́ Láti gbàgbọ́ pé èèyàn kú, torí pé gbogbo èèyàn ló máa ń kú, àti wípé àwọn tí wọ́n tún bá sọ̀rọ̀ ńgbà yẹn tí wọ́n kọ́kọ́ wàásù ìrere Kristi fún, ọ̀pọ̀lọpọ̀ wọn rí bí Jésù Kristi ṣe kú. Nítorí náà kò ń ṣe nǹkan tó jẹ́ pé àwọn ń sọ fún wọn kí wọ́n gbàgbọ́. Nǹkan tí wọn ò rí òun ni bí Jésù ṣe jíǹde. Ìyẹn ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé ìyẹn fi nílò ìgbàgbọ́, àti pé ìgbàgbọ́ nínú ìyẹn ló ń fúnyàn ní ìgbàlà. Nítorí náà téèyàn bá gbàgbọ́ pé Jésù kú ṣùgbọ́n tí ó gbàgbọ́ pé ó jíǹde, ẹni yẹn ò dẹni ìgbàlà, nítorí pé ìgbàgbọ́ nínú àjíǹde Kristi ló ń fúnyàn ní ìgbàlà. Ẹ jẹ́ kí n fún wa ní ẹsẹ̀ kan Bíbélì kan sí kó lè kí nǹkan tí mò ń sọ ó lè yé wa dáadáa. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Róòmù yẹn kan náà. Ẹ jẹ́ á dúró sínú ìwé Róòmù yẹn. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Róòmù orí 10, ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9. Ó ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lé Olúwa, tí ìwọ sì gbàgbọ́ nínú ọkàn rẹ pé kíni? Pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. A ó rí i pé kò sọ wípé tí ìwọ bá gbàgbọ́ wípé ó kú, ó ní tí ìwọ bá gbàgbọ́ wípé Ọlọ́run jí dìde kúrò nínú òkú. Nítorí náà kí ni wọ́n ń pè ní ìgbàlà? Ìgbàgbọ́ nínú iṣẹ́ Ọlọ́run. Ta ló jí dìde kúrò nínú òkú? Ọlọ́run. Nítorí náà ìgbàgbọ́ nínú iṣẹ́ Ọlọ́run la fi ń sọ wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Ìgbà ìyẹn ni pé iṣẹ́ Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́, kí là ń gbàgbọ́? À ń gbàgbọ́ nínú iṣẹ́ Ọlọ́run, nínú nǹkan tí Ọlọ́run ti ṣe. Kí lọ́lọ́run ṣe o? Ó ní wípé Ọlọ́run jí dìde kúrò nínú òkú. Tí ìwọ bá sì gbàgbọ́ nínú ọkàn rẹ wípé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Ìyẹn ni pé ìwọ ó di ẹni ìgbàlà. Díẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nínú ìwàásù gbogbo wọn, nǹkan tá a rí tó jẹyọ nínú ìwàásù gbogbo wọn, òun náà ni àjíǹde Kristi. Nítorí náà gẹ́gẹ́ bí ẹni tó ní iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ tá a fi rán wa nìyẹn láti kéde ìgbàlà, ìdáláre, ìdáǹdè, ìtúsílẹ̀ tó wà nínú Jésù nípa àjíǹde rẹ̀. Ìdí nǹkan tó túmọ̀ sí nìyẹn pé èèyàn ń ṣèkéde àjíǹde Kristi, nítorí pé inú ẹ̀ ni ìdáláre, ìtúsílẹ̀ àti gbogbo nǹkan tí Ọlọ́run ní lọ́kàn fún ènìyàn, ojú rere tọ́lọ́run fẹ́ fi hàn fún ènìyàn, inú àjíǹde Kristi ló wà. Nítorí náà àjíǹde Kristi ó kọjá ìṣẹ̀lẹ̀ lásán, ó ní ìfarahàn ìfẹ́ Ọlọ́run sí wa. Bọ́lọ́run ṣe fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ yẹn, nítorí nǹkan tó fi ìfẹ́ rẹ̀ yẹn hàn sí wa, ó ní àjíǹde Kristi. Nítorí náà iṣẹ́ tá a fi rán wa nìyẹn. Tá a bá jẹ́ṣẹ́ tá a fi rán wa, kò sí bá a ṣe lè sakitiyan tó, Ọlọ́run ò ní jẹ́ ká ṣàṣedànù. Iṣẹ́ tá a fi rán wa òun ló yẹ ká jẹ́. Ìyẹn fi ń pè ní, la fi ń pè ní iṣẹ́ ìránṣẹ́. Ẹni tó rán wa níṣẹ́, iṣẹ́ tó fi rán wa nìyẹn. Mo tiẹ̀ máa ń sọ fún wa wípé kò sí bí èèyàn ṣe sáré tó o, téèyàn bá ń súré ìje, ṣùgbọ́n tó bá yẹ pé ìgbà àwa la ṣe ipò kínní nígbà tá à ń súré ìje, ṣùgbọ́n tó yẹ pé orí ìlà ẹlòmíì láti ṣe ipò kínní yẹn, ṣé wọn pé wọn ò ní sọ pé a ṣe ipò kínní? Lóòótọ́ lóòótọ́ a ṣe ipò kínní, ṣùgbọ́n wọn ò ní gbéfe fún wa, wọn ò ní gbéfe ẹ̀yẹ fún wa, nítorí pé orí ìlà ẹlòmíràn nìyẹn. Díẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ó yẹ ká mọ ìpè tọ́lọ́run pè wá sí àti ọ̀nà tó yẹ ká fi jẹ́ ìpè yẹn nípa ìfara ẹni jìn fún iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ti pè gbogbo wa sí, fún iṣẹ́ Ọlọ́run nínú ìjọ, kíka ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà. Ara àwọn nǹkan tó ń ràn yàn lọ́wọ́ nìyẹn láti mọ̀ dáadáa nípa ìpè tó jẹ́ pàtó tí Ọlọ́run ti pè wá sí gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Èyí ni òpin ẹ̀kọ́ yìí. Tó bá dọ̀la, a ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mìíràn tó ní í ṣe pẹ̀lú bí onígbàgbọ́ bá a ṣe ń jẹ́ ìmọ́lẹ̀ ní ayé yìí, torí kí Bíbélì pè wá ní ìmọ́lẹ̀ ayé yìí. Tó bá dọ̀la, a ó bẹ̀rẹ̀ yẹn. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 0903750.
2801 tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí email wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.